Lọ́wọ́ yìí, Oshiomhole ti jáde. Bẹ́ẹ̀ ni, Oshiomhole ti jáde tán lórí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní South Africa sí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbé ní orílẹ̀-èdè South Africa. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Oshiomhole ó pe àkíyèsí ààrẹ orílẹ̀-èdè South Africa, ìyẹn Ramaphosa. Ó pè é pé ẹ sà, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ń lọ yìí. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ń lọ yìí. Gbogbo bí nǹkan ò ṣe gúnrégé fún àwọn ọmọ ìlú wa tó wà lọ́hùn-ún, ẹ wá nǹkan ṣe sí i. Gẹ́gẹ́ bí gbogbo wa dẹ̀ ti ṣe mọ̀ bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Áfríkà àwọn ni wọ́n wà ní orílẹ̀-èdè South Africa. Olúkálùkù, àwọn kan tó jẹ́ pé jíjẹ mímu òun ni wọ́n ń wá. Àwọn kan gan wọ́n tẹ̀ tí wá di olùgbé ìlú náà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ìjà àyejè tó ń wáyé, àwa ń rí wípé ààrẹ orílẹ̀-èdè South Africa, wọ́n ní ọ̀rọ̀, wọ́n ní ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní sunwọ̀n o. Bẹ́ẹ̀ ni, kò ní sunwọ̀n rárá. Ẹ káàbọ̀ sí Pilado World, ibi ìtúpalẹ̀ ìròyìn tó ṣe pàtàkì. A dúpẹ́ pé ẹ wà pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni o, láìpẹ́ yìí òun ni àwọn fídíò kan wọ́n jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára látàrí ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè South Africa tó fi jẹ́ wípé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kàyéfì. Eléyìí ó lágbára, ká má parọ́ o, ká má jalè, mẹ́wàá ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé wọ́n wà ní South Africa, gbogbo wọn ni wọ́n ti búgbe ta o pé kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó gba àwọn. Bẹ́ẹ̀ ni, pé bàbá ẹ wá gbà wá o, àwọn ará bíi àmọ́ nǹkan tá a ṣe fún wọn. Ó pẹ̀lú nǹkan tí Oshiomhole náà ṣe jáde tó pe àkíyèsí ààrẹ orílẹ̀-èdè yìí pé ẹ wo, ẹ bá wá nǹkan ṣe sọ́rọ̀ yìí, bó ṣe ń lọ yìí, kò yé wa. Ẹ̀yin náà mọ̀ pé àwọn ará yín wọ́n lẹ́rù ní ìlú wa o. Lọ́wọ́ yìí, Adams Oshiomhole ó jáde síta, ó ní orílẹ̀-èdè Nàìjíríà kò gbọ́dọ̀ máa dákẹ́ o. Ní gbogbo ìgbà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ń dojúkọ ìṣòro tó lágbára ní orílẹ̀-èdè South Africa. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Ó tún sọ wípé ìjọba Nàìjíríà, ó ní kí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ wa tí wọ́n wà ní orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí Adams Oshiomhole bó ti ṣe sọ nìyẹn o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti pariwo síta pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní South Africa yìí sí àwọn ọmọ Nàìjíríà kò ṣe máa ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ó ti ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Nígbà míì àwọn ọmọ Nàìjíríà ní South Africa, wọ́n ti máa ń sọ wípé wọ́n ń dojúkọ ìkórìíra, bẹ́ẹ̀ ni, ìkórìíra àti àìlera ààbò ní orílẹ̀-èdè South Africa.
Tá bá dẹ̀ tún fojú inú wò, tá bá rò lọ síwájú, tá bá rò lọ sẹ́yìn, ẹ rí wípé ní Nàìjíríà tẹ́ ń rí yẹn, àwọn ilé iṣẹ́ South Africa, ó wà, ó yapa ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ó yapa ń bẹ̀. Báwo ló ṣe máa rí lára yín, ẹ̀yin títí South Africa, ká wá jí lọ́jọ́ kan ká ní pé ó wo ẹ̀yin ará bí ẹ wá gbé àwọn ilé iṣẹ́ yín kúrò, ṣé ó máa dà bẹ́ẹ̀? Ṣùgbọ́n àwọn ò ṣetán àti ṣerú ẹ o, nítorí wípé ó ní àwọn nǹkan tí àwa mọ̀ tó jẹ́ wípé bí àwọn èèyàn ṣe wà ní ìlú tiwa, ẹ̀mí àwọn èèyàn ó jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí àwọn èèyàn dẹ̀ ń ṣe kẹ̀dẹ̀rẹ́, ó níyì lójú tàwa. Àwa ò ní ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa tún ọmọlúàbí ara yín ṣe o. Bẹ́ẹ̀ ni, ẹ máa tún ọmọlúàbí ara yín ṣe. Though àwa ti gbọ́ tí ààrẹ orílẹ̀-èdè South Africa, ìyẹn Ramaphosa, tó jáde tó ní àwọn ò ní pé kí àwọn ọmọ ìlú míì, àwọn ò ní pé kí wọ́n má bá wa ṣe, ṣùgbọ́n gbogbo àwọn rules àti regulations tiwa, òun làwa ní pé kí ẹ bá wa bójúmọ́, kẹ́dẹ̀ tẹ̀lé, gẹ́gẹ́ bí Ààrẹ orílẹ̀-èdè South Africa bóun ti ṣe sọ nìyẹn o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí àwọn ìròyìn tá à ń gbọ́, ìjọba Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ akin láti dáàbò bo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà ní South Africa. Dó àwọn ọmọ Nàìjíríà náà ti jáde, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti pariwo síta pé ẹ wò, ìjọba, ẹ ṣàánú wa. Ṣùgbọ́n ìjọba náà táwa náà mọ̀, wọn àwọn gan ò ní sùn lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, wọn ò ní sùn lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀ náà ó máa níyanjú láìpẹ́ láì jìnnà. Ẹ̀ẹ́dó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pariwo síta pé ẹ wò, gẹ́gẹ́ bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe wà yìí o, àwọn ọmọ Nàìjíríà táwa mọ̀, kò sí ìlú tó yẹ pé o máa dé tí wọ́n ní àwọn oníjàgídíjàgan tí wọ́n ń bẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ la ní àwọn tó yẹ pé wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀. Kò yé yín bí? Bẹ́ẹ̀ ni, aláwọn tó ní ìwà ìrẹ̀lẹ̀. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ wípé ṣé ìjọba Nàìjíríà, ṣé ó yẹ kí wọ́n mú ọ̀rọ̀ yìí, ó yẹ kí wọ́n mú ní líle ni àbí kán mú lẹ́rọ̀? Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ṣùgbọ́n àdúrà tí àwa ń gbà àti nǹkan tí àwa ní lọ́kàn òun ni wípé kí àwọn ìjọba Nàìjíríà àti ìjọba South Africa pẹ̀lú àwọn ìjọba Áfríkà míì tó jẹ́ pé wọ́n wà ní orílẹ̀-èdè South Africa, nítorí pé gbogbo wa náà la mọ̀ pé kò ń ṣe àwọn ọmọ Nàìjíríà nìkan ni gbogbo nǹkan yìí ó affect àwọn ọmọ African countries mìíràn, gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀. Nǹkan tá à ń gbàdúrà ní ìmọ̀ràn wa náà ni wípé kí gbogbo àwọn orílẹ̀-èdè, àwọn ààrẹ orílẹ̀-èdè Áfríkà sì tó yẹ pé wọ́n wà káàkiri tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ sí, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè South Africa, kí gbogbo ẹ̀ kó lè tùbà, kó lè túṣẹ. Bẹ́ẹ̀ ni, kí ni ìwọ rò nípa gbogbo ohun tó ń lọ? Pé kí ni ẹ̀yin gan rò pé ó yẹ kó ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n gbọ́ ohun tẹ́yin rò ní comment section. Bẹ́ẹ̀ ni, kí ni èròǹgbà tiwọ? Ṣé kí wọ́n mú ní líle ni àbí kí a fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ kí a fi tó? Mọ̀ pé àwọn kan yìí máa wà tó yẹ pé wọ́n máa ní pé irọ́ o, ìlú yẹn ibẹ̀ ni ọ̀rọ̀ iṣẹ́ wa wà, kò dẹ̀ sígbà tí a ní padà síbẹ̀, gbogbo ẹ̀ náà la rí. So ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ. Lọ́wọ́ yìí a ní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí. Ẹ dákun, ẹ tẹ̀lé Pilado World fún ìtúpalẹ̀ míì. Ó dàbọ̀.